Ẹ̀yin èèyàn, ẹ wá wojú dókítà pààyàn-pààyàn o. Kọ́lọ́hún mọ̀mọ́ kó wa yọmọ ni mẹ́wàá mọ̀ ń ṣẹlẹ̀ o. Ọwọ́ àwọn ọlọ́pàá ti tẹ̀ ẹ́ o. Dókítà tó yan kó máa jí èèyàn gbé, kó máa pa àwọn èèyàn, kó sì máa kó gbogbo ẹ̀yà ara wọn, kó máa kó ta. Iṣẹ́ tó yàn láàyò nìyẹn o. Dókítà eléèbó ni o. Kódà General Hospital ló ti ń ṣiṣẹ́. Kí wàá lorúkọ dókítà yìí? General Hospital wo ló ti ń ṣiṣẹ́? Bó o lọ́wọ́ ṣe tẹ̀ ẹ́? Àwọn èèyàn márùn-ún wo ló ti pa? Bó o gan lọ́wọ́ àwọn ọlọ́pàá ló ṣe gbá mú? Ẹ̀yin èèyàn, ó lágbára. Tẹ́ bá ń gbọ́ eléyìí gbẹ́nu tán, ìròyìn kàyéfì ńlá ni. Ẹ súnmọ́ bí o, bó ṣe ń lọ, bó ṣe ń lọ ni. Ẹ wo ìròyìn eléyìí, ó jẹ́ ìròyìn kàyéfì tó lágbára o. Ìròyìn kàyéfì ńlá ni o. Hey, ìpínlẹ̀ Kwara mọ̀lélẹ́yìí ti ṣẹlẹ̀ o. Dókítà alábẹ́rẹ́ tó yàn láti máa jí àwọn èèyàn gbé, kó máa pa wọ́n, kó máa ta ẹ̀yà ara wọn. Hey, bó o làṣírí ẹ̀ ṣe tú? Kí lorúkọ dókítà yìí? Ẹ̀ẹ́n, dókítà yìí náà porúkọ ẹ̀ ní Dr. Adéyẹmí o. Dr. Adéyẹmí ló ń gbé ní ìpínlẹ̀ Kwara o. Ṣùgbọ́n wọ́n ní sàdédé làwọn èèyàn kan ń pòórá ni wọ́n ń rá mọ́ ọ lọ́wọ́ o. Àwọn èèyàn wá ń wò wípé lágbájá, ọ̀dọ̀ dókítà láti rí last kó tó di pa ń wá tàmẹ̀dò, ọ̀dọ̀ dókítà láti rí last kó tó di pa ń wá. Bó o wá gan làṣírí dókítà Adéyẹmí, ìyẹn dókítà alábẹ́rẹ́ tí ń jí èèyàn gbé, bó o làṣírí ẹ̀ ṣe tú o? Ẹ̀ẹ́n, àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Kwara, ìyẹn Kwara Police Command, àwọn mọ̀nàmọ̀ fojú ẹ̀ hàn ta o lánàá òde yìí ni o. Dókítà Adéyẹmí tí wọ́n ló jẹ́ ọmọ ọdún 36, ìyẹn 36 years, Dókítà Abbas Adéyẹmí, òun lọ́wọ́ àwọn ọlọ́pàá mọ̀tẹ́ o wípé àwọn èèyàn márùn-ún ló ti jí gbé, ló sì ti pa nípa àfọnáfọ́nsu ní ìpínlẹ̀ Kwara. Kódà ẹni tó jẹ́ kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara, Paul Odema, ó mọ̀ ló sọ̀rọ̀ yìí ta, ló pe gbogbo àwọn akọ̀ròyìn wípé ẹ máa bọ̀ o, ọwọ́ àwọn ti tẹ̀ o, ọwọ́ àwọn ti tẹ̀ o. Wọ́n ló ti sá lọ máwọn lọ́wọ́, àwọn tí ń wá ti pẹ́, ṣùgbọ́n ọ̀pálábá rẹ̀ ti ségi, pọ́wọ́ àwọn sì ti tẹ̀. Ìyẹn ló gbẹnu commissioner of police kan lánàá òde yìí nílùú Ìlọrin nígbà tí wọ́n ń fojú ẹ̀ hàn. Ẹ wá wo ẹni bí o, ẹ wá wo ẹni bí dókítà o, tán ní kó máa tọ́jú àwọn èèyàn tó ń jí àwọn èèyàn gbé, tó jẹ́ pé ẹ̀yà ara wọn ló ń tà nítakùtà.
Yet to be identified syndicate. Briefing newsmen at the command headquarters in Ilorin, the State Commissioner of Police Paul Odama said the suspect, a medical doctor at the General Hospital Kaiama in Kwara State, lured and killed his victims and either buried their corpses within the hospital premises or threw them away. Responding, the suspect denied the allegations, claiming he was made to confess to some of the crime under duress. Briefing newsmen at the command
Yes.
Line in.
Still on it, and we make sure, despite all the problems we have, to a case against humanity. Yes.
Kí Ọlọ́run ọba mi kó mọ́ kó wa yọ ni o. Ẹ wò ó, ojú dókítà Adéyẹmí òun lẹ̀ ń wò yìí o. Ọmọ ló ti pa àwọn èèyàn gan. Wọ́n ní àìmọye àwọn ọ̀dọ́ tó ti fẹ̀mí wọn ṣòfò nípínlẹ̀ Kwara o. Bó o wá ní ṣe ń ṣiṣẹ́, bó o ní ṣe ń operate, ẹ̀yin èèyàn wọ ẹ ká lọ o. Ẹ wá mọ wa Adéyẹmí bí ṣe ń operate tí ń pa àwọn èèyàn. Bó o ní wọ́n ṣe ṣe, bó o làṣírí ẹ̀ ṣe tú. Wọ́n ní arábìnrin kan bẹ tí wọ́n porúkọ ẹ̀ ní Ọlánìpẹ̀kun Ìfẹ́ Olúwa. Wọ́n ní ọ̀dọ́mọbìnrin ni, wọ́n ní obìnrin sì ni o. Wọ́n ní àwọn ará àdúgbò ló fariwo ta wípé pẹ̀lú dókítà Adéyẹmí mọ̀ làwọn rí Ìfẹ́ Olúwa last. Ńgbà tó bá ṣàyà náà bá mọ̀ ń wá Ìfẹ́ Olúwa ni wọn ò rí. Wọ́n ní wọ́n wá Ìfẹ́ Olúwa, wá Ìfẹ́ Olúwa, wọ́n ní wọn ò rí o. Wípé ńgbà tó yá, wípé òkú Ìfẹ́ Olúwa òun ni wọ́n lọ rí ní Àṣà o, ní ìjọba ìbílẹ̀ Àṣà nípínlẹ̀ Kwara. Wọ́n ní ńgbà tó tún yá, wọ́n láì mọyì oríṣiríṣi àwọn èèyàn tó jẹ́ wípé wọ́n ti ń wá, wọ́n ti ń wá, tó jẹ́ pé wọn ò rí wọn. Wọ́n ní ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà, nígbà tí wọ́n rí òkú Ìfẹ́ Olúwa, wọ́n ní Táǹkẹ̀ nílùú Ìlọrin nífẹ̀ẹ́ Olúwa ń gbé. Wọ́n ní ṣùgbọ́n ibi tán ti lọ rí òkú ẹ̀, Ní ìjọba ìbílẹ̀ Asa ní Alápá ní ìpínlẹ̀ ìjọba ìbílẹ̀ Asa. Wọ́n níbẹ̀ ni wọ́n ti rí òkú Ìfẹ́ Olúwa. Wọ́n láwọn èèyàn wá ń wò ó pé àà, kí ló ṣẹlẹ̀? Bó ló ọ̀rọ̀ Ìfẹ́ Olúwa, bó ló ṣe débì láti Táǹkẹ̀ sí Asa? Wọ́n ní ṣùgbọ́n ńgbà tó wá yá, wọ́n ní àwọn èèyàn tí wọ́n ń fura wípé à, dókítà yìí onídàndàn kúdàn wò ó, dókítà Adéyẹmí, ó dàbí pé ó lọ́wọ́ ẹ̀ nù. Wọ́n ní bó ṣe sá kúrò nìyẹn o, wípé àwọn ọlọ́pàá sáà gbìyànjú, wọ́n ń wá káàkiri ìpínlẹ̀ Kwara. Wọ́n nígbà tó yá tí wọ́n wá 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 tí wọ́n ò rí, wọ́n ní báwọn ṣe gbọ́ nìyẹn wípé nípínlẹ̀ Ẹdó wọ́n ti mú o. Wọ́n ní kíá làwọn bá kàn sí àwọn ọlọ́pàá ìyẹn ní ìjọba ìpínlẹ̀ Ẹdó wípé àwọn ti gbọ́ o, wípé ẹ mú arákùnrin kan tí ń jẹ́ Abbas, ìyẹn dókítà Adéyẹmí, ẹ jọ̀ọ́ ẹ bá fi ránṣẹ́ sípínlẹ̀ Kwara, ó lẹ́jọ́ jẹ́ o. Wọ́n ní báwọn ṣe gbé wá sípínlẹ̀ Kwara nìyẹn, làwọn bá ń fọ̀rọ̀ wá lẹ́nu wò wípé ọ̀rọ̀ Ọ̀fẹ́ Olúwa bó ló ṣe jẹ́. Wọ́n nígbà tọ́wọ́ ìyá dùn dáadáa, ó jẹ́wọ́ o wípé òun lòún pa, pé ńgbà tó ń ṣe pa òun lòún lọ ju òkú ẹ̀ nù. Wọ́n láwọn èèyàn kan náà wà tó ti pa, tó jẹ́ pé ó ti gbé òkú wọn pamọ́ sílé tí wọ́n ń tọ́jú ẹrù sí. Wọ́n ló di wọn, ó di àwọn ilẹ̀ sìmẹ́ǹtì gbogbo ẹ̀ ló dì papọ̀, ló kún wọn, ló kó sínú báàgì, ló wá gbé sílé ìkẹ́rù sí nínú General Hospital tó ti ń ṣiṣẹ́. Wọ́n ní àwọn èèyàn wá ń wò ó pé wọ́n ní n tó wá ṣẹlẹ̀ rí táti rí òfin tètè túrè o, wípé kọ́kọ́rọ́ àwọn ilé ìkẹ́rù sí yìí wípé ọwọ́ rẹ̀ ló wà. Wọ́n ní ṣùgbọ́n ní báwọn ti ń sọ̀rọ̀ yìí, wọ́n ní àwọn kan tiẹ̀ tí wàá gba àwọn ẹ́síbìtì kan lọ́wọ́ ẹ̀ o, wípé mọ́tò Ìfẹ́ Olúwa àwọn ti gbà lọ́wọ́ ẹ̀, wípé gbogbo àwọn nǹkan èròjà obìnrin lóríṣiríṣi òun làwọn bá lọ́wọ́ ẹ̀. Wọ́n ní kódà àwọn ọlọ́pàá ló ti jẹ́wọ́ gan wípé òun àtàwọn èèyàn kan làwọn ń ṣiṣẹ́, wípé iṣẹ́ táwọn sì ń ṣe ni wípé àwọn ẹ̀yà ara àwọn èèyàn òun ni àwọn jọ ń làwọn jọ ń ṣe kíni ló máa ń tà fáwọn èèyàn wọ̀nyí. Wọ́n ní ṣùgbọ́n ìwádìí àwọn sì ń lọ lọ́wọ́ o, ìwádìí àwọn ń lọ lọ́wọ́. Kódà wọ́n lòun náà ló pa Abubakar Mala, wọ́n lòun náà ló pa ìkan nínú àwọn èèyàn tó jí gbé. Wọ́n porúkọ èèyàn yẹn ní Abubakar Malami Abubakar. Bákan náà wọ́n ló tún pa Nafisat Alidu, wọ́n níyẹn náà jẹ́ casual worker ní General Hospital tó wà ní Kaiama General Hospital níbi tó ti ń ṣiṣẹ́. Wọ́n ló pa wọ́n, ó gbé wọn sínú ibi tí wọ́n ń tọ́jú ẹrù sí, ó sì mú kì í lọ́wọ́ wípé àṣírí ti wá tú, ó ti ń kà bòròbòrò báyìí o, wípé àwọn ṣe kíni, òun máa ń ta ẹ̀yà ara àwọn èèyàn yìí. Wọ́n ní ṣùgbọ́n kò tí ì dákọ èèyàn pàtó tí máa ń ta ẹ̀yà ara àwọn èèyàn tó bá ti ṣe kíni, tó bá ti jí gbé, pé kò tí ì dákọ rẹ̀ fáwọn, wípé ṣùgbọ́n ìwádìí ń lọ lọ́wọ́lọ́wọ́, pé gbogbo àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ òun pátá lọ́wọ́ ò tó, táwọn ó sì fojú wọn balẹ̀ ẹjọ́. Ẹ wá wò ó, dókítà ni o, dókítà alábẹ́rẹ́ tí wọ́n gbà tí ń ṣiṣẹ́ ní General Hospital, ó sì ń jí àwọn èèyàn gbé, ó ń pa àwọn èèyàn nípakúpa. Kọ́lọ́hún mọ̀mọ́ kó wa yọ. Àwọn ọlọ́pàá àní tá bá fẹ́ ṣiṣẹ́, wọ́n máa ń ṣiṣẹ́ wọn o, ojú rẹ̀ rèé o. Dókítà Abbas Adéyẹmí nílùú Ìlọrin, àwọn ọlọ́pàá ti fojú ẹ̀ hàn dé o. Wọ́n láwọn ti ń wá o. Wọ́n ní ṣùgbọ́n ọwọ́ àwọn ti ṣe kíni, ọwọ́ àwọn ti tẹ̀ ẹ́ o. Ẹni tó jẹ́ kọmíṣánná ọlọ́pàá òun ló fọ̀rọ̀ yìí léta wípé àìmọye àwọn èèyàn gan tó ti pa wọ́n lóríṣiríṣi fóònù náà bá lọ́wọ́ ẹ̀, Infinix phone, wíìgì obìnrin, Tecno phone, gbogbo ẹ̀, nǹkan àwọ̀tẹ́lẹ̀ obìnrin, gbogbo ẹ̀ náà ni wọ́n ká mọ́ ọ lọ́wọ́, ni wọ́n bá ń bi tó kó sí o. Ọwọ́ ti ti Adéyẹmí o, Abbas Adéyẹmí, dókítà ó lè bò tí ń pa àwọn èèyàn, tí ń ta ẹ̀yà ara wọn fáwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ láabi nípínlẹ̀ Kwara. Ọwọ́ ti tẹ̀ ẹ́. Èmi ní fi tó yín létí ni, àní mẹ́wàá ń ṣẹlẹ̀. Gbogbo wa lágbára Ọlọ́run, àkúkú ní lùgbàdì láṣẹ Èdùmàrè. Ẹ̀ẹ́n, mo ní kí n fi tó yín létí ni. Ẹ̀ tó wá jẹ́gbà àkọ́kọ́ yín rèé tẹ́ lórí ọ̀fẹ́ láti darapọ̀ mọ́ ìkànnì wa, ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì kẹ́ bá lè mọ gbádùn àwọn ìròyìn wa lóòrèkóòrè àtàwọn ètò tá à ń ṣe ní gbogbo ìgbà. Ẹ má wá gbà tẹ́ bá ti subscribe tán, kíní kan ń bẹ wájú subscribe button yẹn, bí agogo ló ṣe rí, ẹ tẹ̀ sí i, òní ò mọ notify yín ní gbogbo ìgbà tá a bá ń ṣètò lọ́wọ́ tàbí tá a bá fi fídíò tuntun sórí ìkànnì wa. Èmi ní ká fi tó yín létí ni o lórí ètò tá a pè ní Bó Ṣe Ń Lọ, ibi tá a ti mú àwọn ìròyìn wá. Tó bá tún dìgbà míì, báwọn ìròyìn míì tó gbóná fẹlifẹli bó bá tó ti ń tẹ̀ wá lọ́wọ́, àá tún jí ẹ mọ́ ọ mọ̀. Ẹ ṣe ń tẹ̀ ń wò wá, ẹ bá wa pín kó dọ́dọ̀ àwọn èèyàn wa. Bó ṣe ń lọ.
Àràbà Tẹlifíṣàn ní. Tẹlifíṣàn ni ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní.
Ó online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.